إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه، ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. بلغ الرسالة وأدى الأمانة ونصح الأمة وكشف الغمة وجاهد في الله حق جهاده حتى أتاه اليقين. صلوات الله وسلامه عليه. اللهم صل وسلم على هذا النبي الأمين. إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته. Ní tẹ̀síwájú nínú tafsir al-Qur'an al-Karim, Suratul A'raf, Ọlọ́run Ọba subhanahu wa ta'ala ó ń fi yé wa wípé òun ni ọba afinimọ̀nà nínú àwọn àyà yìí. Ọlọ́run ní man yahdillahu fahuwal muhtadi.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. من يهد الله فهو المهتد. من يهد الله فهو المهتدي، ومن يضلل فأولئك هم الخاسرون.
Man yahdillahu fahuwal muhtadi. Gbogbo ẹni tí Ọlọ́run Ọba àlekè ọlá tó bá fi mọ̀nà, fahuwal muhtadi, eléyìí òun ni ẹni tó mọ̀nà ní pàápàá. Ay man hadahu Allahu, gbogbo ẹni tí Ọlọ́run bá tọ́ sọ́nà, fa innahu la mudilla lahu, irú ẹni bẹ́ẹ̀ ẹni ó lè sọnù láyé òsì má. Wa man yudlil, ẹni Ọlọ́run bá dẹ̀ kádàrá nù lé lórí, fa ulaika humul khasirun, àwọn wọ̀nyẹn àwọn lẹ́ni òfò. Ay wa man adallahu, ẹni Ọlọ́run bá kádàrá ànù lórí ẹ̀, ẹni Ọlọ́run bá nù tí ó mọ̀nà, faqad khaba wa khasira wa dalla la mahalatan. Irú ẹni bẹ́ẹ̀ Ọlọ́run ti nù, ẹni Ọlọ́run yìí ó ṣòfò, ó sì ti sọnù pátápátá. Fa innahu ta'ala ma sha'a kana wa ma lam yasha lam yakun. Torí pé Ọlọ́run ọba ọba àlekè ọlá, ntọ́ bá fẹ́ òní ó máa jẹ́ bó ṣe fẹ́ ni. Ntọ́lọ́run ọba ọba sì fẹ́ láíláí kò lè jẹ́ bákan. Eléyìí túmọ̀ sí wípé ìmọ̀nà ọwọ́ Ọlọ́run ọba ló wà. Ìdí nìyẹn láì mí inú Al-Qur'an, Ọlọ́run ròyìn àwọn ẹni ìṣáájú, àwọn ẹni Ọlọ́run, wọn a máa pé AlhamduliLlahi alladhi hadana li hadha wa ma kunna linahtadiya lawla an hadana Allah. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba tó fi àmànà tó tọ́ asọ́nà lórí pé ó sì á ní mùsùlùmí. Ó ní àgbà ìfà fún Ọlọ́run ọba subhanahu wa ta'ala, àgbà ìfà fọlọ́run ọba. Àwa náà ọba ti jẹ́ ni tí ó mọ̀nà tí kì í bá ṣe pé Ọlọ́run ọba òun ló tọ́ asọ́nà. Ọlọ́run tó wá tọ́ asọ́nà náà, Ọlọ́run má sọ àánú mọ́ láéláé o. Walaqad zara'na.
ولقد ذرأنا لجهنم كثيرا من الجن. ولقد ذرأنا لجهنم كثيرا من الجن والإنس.
Minal jinni wal ins. Ọlọ́run ní dájúdájú a dá ọ̀pọ̀ nínú ọmọ àlìjẹ̀nú àtàwọn ọmọ ẹ̀dẹ́ ènìyàn. Ọlọ́run ní mo ṣẹ̀dá wọn, mo sì sin alẹ́ni tó ṣe pé inú náà Jahannama ni wọ́n wọ̀. Àyánahum láha wa bi amali ahliha ya'malu. Ọlọ́run pilẹ̀ ṣẹ̀dá wọn fún náà ní iṣẹ́ ọmọ náà náà sì ni wọ́n máa ṣe ń gbà wọn bá dáyé. Fa innahu ta'ala, torí pé Ọlọ́run ọba ọba àlékè ọlá, lamma arada an yakhluqa al-khalqa alima ma hum amilun qabla kawnihim. Ìgbà Ọlọ́run ọba gbèrò àti ṣẹ̀dá tó fẹ́ dá inú ẹ̀dá, Ọlọ́run ti máa kí ni nǹkan tí wọ́n ó ṣe ṣáájú kí wọ́n tó máa jẹ́ ìtọ́lọ́run ọba ní wọ́n máa jẹ́ láyé. Fakataba dhalika indahu fi kitabin. Ọlọ́run náà ti kàkọ́ọ́lẹ̀ kádàrá ilé ìbáyìí sọ́dọ̀ ara rẹ̀ inú tírà kan ẹ̀ta ń pè ní Lawhil Mahfuz. Qabla an yakhluqa samawati wal ard. Ọlọ́run ti kàkọ́ọ́lẹ̀ eléyìí ṣáájú kọ́lọ́run ọba ó tó tiẹ̀ ṣẹ̀dá àwọn sánmà méjèèje àti ilẹ̀ méjèèje bí khamsina alfasana, ní nǹkan bí ẹgbẹẹgbẹ̀rún lọ́nà 50 ọdún. Ọlọ́run ti kàkọ́ọ́lẹ̀ ntí ọ̀dà ọmọ èèyàn ẹnì kọ̀ọ̀kan tẹ́ lórí àwọn tá à ń sọ̀rọ̀ ń bì. Ọlọ́run ti kàkọ́ọ́lẹ̀ ìgbà tá a wáyé, ìgbà tá a kú láyé, ibi tí àtúbọ̀tán ó sì já sí. Àkọọ́lẹ̀ eléyìí ti wá wà ṣáájú kọ́lọ́run ó tó ṣẹ̀dá sánmà méjèèje, ṣáájú kó tó ṣẹ̀dá ilẹ̀ méjèèje. Àkọọ́lẹ̀ ti wá wà lẹ̀ fún nǹkan bí ẹgbẹẹgbẹ̀rún lọ́nà 50 ọdún. Kama qala Rasulullahi sallallahu alayhi wa alihi wa sallam, inna Allaha qaddara maqadira al-khalqi qabla an yakhluqa as-samawati wal ard bi 50,000 sana wa kana arshuhu ala al-ma. Òjíṣẹ́ Ọlọ́run Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam, ó ní dájúdájú Ọlọ́run ọba ó ti kádàrá àkọọ́lẹ̀ gbogbo ẹ̀dá, ìtẹ́dà ọ̀jẹ̀, bí ó sì wáyé, àsìkò tí ó wáyé, àsìkò tí ó kúrò láyé, ntí ó ṣẹlẹ̀ sí láàrin ìṣẹ́jú kan, máa bẹ́ẹ̀ nà tarfata ayn, ìṣẹ́jú kan sí ìṣẹ́jú ẹlẹ́ẹ̀kejì ká tó yájú ká tó pàdé, tí ó ṣẹlẹ̀ sí gbogbo ẹ̀ ti wà lákọọ́lẹ̀. Ọlọ́run ti wá ṣe léyìí báyìí, ó ti wà lákọọ́lẹ̀ ṣáájú kó tó ṣẹ̀dá sánmà méjèèje àti ilẹ̀ méjèèje ni. Àkọọ́lẹ̀ ti wà ńlẹ̀ tọ́lọ́run ọba ti gbé pa fi kìtàbí maknon ní nǹkan bí ẹgbẹẹgbẹ̀rún lọ́nà 50 ọdún. Wàkánà arshuhu alal ma, aláràṣẹ Ọlọ́run ọba ń sì ń bẹ lórí omi. Lọ́pọ̀lọpọ̀ àyè inú Al-Qur'an Al-Karim, Ọlọ́run jí ó yé wa wípé aláràṣẹ rẹ̀ ó tóbi ju ohun gbogbo lọ, torí pé aláràṣẹ Ọlọ́run ọba kìí ṣẹgbẹ́ kùrìsíyù. Ọlọ́run sì ń ṣàlàyé fún wa wípé wasi'a kursiyuhu samawati wal ard. Kùrìsíyù, àga ọlá Ọlọ́run, ìtẹ́ ọlá Ọlọ́run subhanahu wa ta'ala, ó gbáyè ju sánmà méjèèje àti ilẹ̀ méjèèje lọ. Inú àdìsí mi, Anábì sallallahu alayhi wa alihi wa sallam, ó ń jẹ́ àmà wípé kùrìsíyù yìí, tá a bá ní kílò díwọ̀n rẹ̀ lára àràṣẹ Ọlọ́run ọba, ó dà gẹ́gẹ́ bí òkà kúsanrí ni tá a jù sórí pápá. Wa kana arshuhu alal ma, àlàáràṣẹ Ọlọ́run ọba ń bẹ lórí omi. Bó ló ṣe wà, Ọlọ́run ọba nìkan náà ló mọ̀ subhanahu wa ta'ala. Ọlọ́run láwọn ẹ̀dá tí mò ń ṣàlàyé wọ̀nyí, lahum qulubun la yafqahuna biha wa lahum a'yunun la yubsiruna biha wa lahum adhanun la yasma'una biha. Ẹ wo àwọn nǹkan mẹ́ta. Ọlọ́run ní wọ́n ní ọkàn ṣùgbọ́n wọn ò fi gbàgbọ́ yé, wọ́n ní ojú ṣùgbọ́n wọn ò fi ríran.
Wọ́n ní etí ṣùgbọ́n wọn ò fi gbọ́ òdodo. Àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí òun ló ya ọmọ èèyàn kúrò lára ẹranko. Yaani laysa yantafi'una bi shay'in min hadhihi al-jawarih allati ja'alaha Allahu sababan lil-hidayah. Wọn ò ṣàǹfààní pẹ̀lú nǹkan kan nínú àwọn oríkèé mẹ́tẹ̀ẹ̀ta yìí, àtọkàn, nàám, àtojú, àtetí. Ìgbà tọ́lọ́run sọ̀rọ̀ pé la yubsiruna biha, kìí ṣe wípé irú ojú yìí tí a rán alẹ̀ bí ojú ẹran olọ́lọ́run tọ́ka sí, ojú inú ni wọn ò ní. Torí wípé ojú inú yìí ó rìnà jojú ìta lọ. Mélòó mélòó nínú afọ́jú tọ́já sí wípé huwa àmà, kò rìnà, ṣùgbọ́n ọkàn rẹ̀ sí bàṣírà ń bẹ fún, ó gbàgbọ́ yí ẹ̀sìn Ọlọ́run ọba. Ọ̀rùbámà ntẹ́ni tó lójú òrí ntí òye ẹni tó lójú Ọlọ́run dẹ̀ fi yé. Àṣé ojú rína ojú inú lọ́lọ́run ọba ń tọ́ka sí. Wọ́n létí wọn ò fi gbọ́rọ̀ Ọlọ́run ọba. Àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta wọ̀nyí tọ́já sí pé sábàbí ẹ̀ olọ́lọ́run fi lè ṣe ìtọ́sọ́nà fún yàn. Èèyàn lójú, wọ́n fi nǹkan hàn án, wọ́n ní kíní funfun ni, ó sì rí pé funfun náà ni, ó dẹ̀ yé wípé funfun náà ni. Wọ́n dẹ̀ sọ kí láǹfààní rẹ̀, ó fi etí rẹ̀ gbọ́. Etí tó fi gbọ́ yìí yóò mú kí ọkàn rẹ̀ kó balẹ̀ lórí nǹkan tó rí. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, àwọn oríkèé mẹ́tẹ̀ẹ̀ta yìí, ó ṣe pàtàkì fọ́mọ èèyàn. Ẹni òjé kéèyàn kódà gẹ́gẹ́ bí ẹranko. Ńlọ́fà tọ́lọ́run bá fi ní ulaika kal-an'am. Àwọn wọn nídà gẹ́gẹ́ bí ẹran àgbẹ̀, ẹran ọ̀sìn, ẹran lé. Al-an'am, àwọn lẹ́ran tá à ń sìn nínú ilé gẹ́gẹ́ bí ewúrẹ́, gẹ́gẹ́ bí àgùntàn. Nàá torí wípé àwọn al-an'am, àwọn ẹranko ẹlẹ́sẹ̀ mẹ́rin, màálù, ràkúnmí, ewúrẹ́, àgùntàn àti bí irú wọn bí irú wọn, wọ́n gọ̀ ju àwọn ẹran ìgbẹ́ lọ. Àwọn ẹran ẹlẹ́sẹ̀ mẹ́rin bí erin, bí ẹfọ̀n, bí kìnìún, nàá àwọn wọn ni wọ́n gbẹ́jà àwọn ẹran ilé lọ. Torí wípé ibi tí ọba já sí wípé wọ́n ń pa ìgalà, ìgalà pọ̀ láàyè ibẹ̀ ni àwọn ọdẹ wọ́n lọ rèé pàgàlà ńbẹ̀, wọ́n pa lónìí, wọ́n pa lọ́la, tó bá lọ́tùlá wọn ò ní bá kankan bẹ̀ mọ́. Jamaa, ẹwà dúró ẹran àgùntàn, màálù, náà orúkọ tá a so wọn mọ́lẹ̀ àbí tá a dà ń ságbo kan, ojú wọn náà lẹ́ẹ̀fì máa mú wọn lọ́kọ̀ọ̀kan tẹ́sí máa pa wọn. Wọn ò ní torí ẹ̀ sá lọ, wọn ò ní torí ẹ̀ kú. Lọ́lọ́run fi fi wọ́n wé àlà àníhà. Ay haula alladhina la yasma'una al-haqqa wala ya'unahu wala yubsiruna al-huda kal-an'ami as-sariha allati la tantafi'u bi hadhihi al-hawas minha. Àwọn wọ̀nyí à ń tó ṣe pé wọn ò gbọ́ òdodo, kọ̀dà láàmú, wọn ò sì rí ọ̀nà, wọ́n dà gẹ́gẹ́ bí ẹranko, àwọn ẹran ọ̀sìn tá à ń sìn lé, èyí tọ́já sí pé àwọn nǹkan wọn ni ò sí aláǹfààní. Ojú wọn ò sí aláǹfààní torí wípé ẹ wo àwọn ẹran ìgbẹ́ tí a bá rí ọdẹ, wọ́n dá ọdẹ mọ̀. Àmọ́ ewúrẹ́ tí ń wo alápatà, ó mà bá alápatà tí ń yanjú òun náà ni, kò sì nítorí ẹ̀ sá káàkiri. Bí gàlà tó bá rí ọdẹ náà, ọmọdé ní kíákíá yóò ṣe kíni jàmáà, yóò yí padà, yóò sá lọ ni. Ṣùgbọ́n bálápatà ń bá pọ́n ọ̀bẹ lójú àgùntàn, yóò kàn máa wò ní bí ìgbà pé sílẹ̀ ìfẹ́ fi mí sí èmi, tí wọ́n yìí wá da lágbàálẹ̀, tí wọ́n yìí du àwọn tí a jẹ́ bí akọ, àwọn àgbò àbáwọn ewúrẹ́ míì táwọn náà sì bẹ́ẹ̀ wọ́n sì máa wò ó gùn báyìí náà ni. Wọ́n bá di lọ́la wá kẹlòmíì náà bí wọ́n ṣe mú náà nù. Ọlọ́run fi gbogbo ẹni tó bá já sí wípé ó létí kò fi gbọ́rọ̀ Ọlọ́run ọba, ń gbọ́ràn.
Ṣùgbọ́n n tí ń gbọ́ yìí kò ṣe láǹfààní. Ó lójú kò fi rí ọ̀nà àmà, n tí ń rìn ní ojú ìrìnà rẹ̀ kò ṣe láǹfààní. Bẹ́ẹ̀ náà ni làákàyè tọ́lọ́run ọba fún ó ní kùlùbù tọ́lọ́run ọba tí ń tọ́ka sí, ṣé kìí ṣe ọkàn ti wípé bọ́yè tí ń fi mí, ṣùgbọ́n ọkàn rẹ̀ yìí báyìí ohun gangan lòye wà, ibẹ̀ ni àgbọ́yé sí wà. La yafqahuna biha, kò torí ẹ̀ gbàgbọ́yé bẹ́ẹ̀ lọ́lọ́run fi hàn wí ẹranko pé illa fil ladhi ya'ishuha min dhahiril hayati dunya. Àwọn táwọn nǹkan ń ṣe láǹfààní fáwọn ẹran gan lórí tí wọn ó fi ṣègbésí ayé lásán ni, ojú wọn kí wọn fi rí kókó ni. Nàá etí wọn bẹ bá ti ń pè hàn pé irú tẹ̀ ń bá fi ń pè hàn, ọba sílẹ̀ Yorùbá ni wọn á ní kíákíá wọn máa bọ̀, ìtì à ń gbọ́ náà nù. Nígbà míì gan ma torí pé Ọlọ́run ní balhum adall, tọ́mọ èèyàn tá a fún láwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta wọ̀nyí tí ò ti pasẹ̀ bẹ́ẹ̀ mọ̀nà, ọ sọnù ju ẹran lọ. Torí nígbà míì nǹkan máa ṣàwọn ẹran láǹfààní, torí pé ẹran míì tẹ́ ẹ bá ti ké ma káyè ní ọba sì sálọ, yóò kó díẹ̀. Kí wàá ní tọ́mọ èèyàn, ó lójú, ó létí, ó ní làákàyè, ṣùgbọ́n gbogbo àwọn àmì Ọlọ́run tó fi hàn yí pé ọ̀kan ṣoṣo lọ́lọ́run ọba subhanahu wa ta'ala kò sí láǹfààní. Walihadha qala fi haulahi bal hum adall, torí ẹ̀ lọ́lọ́run fi ní kódà wọ́n sọnù ju ẹran ọ̀sìn lọ, ay mina dawa li'annaha qad tastajibu ma'a dhalika li ra'iha idha aysa biha. Torí tó ń ti bí ẹran ọ̀sìn ò ṣe wúlò tí ọ̀gbádùn tá à ń wò wípé ẹran lásán ni, olówó ẹ̀ tó bá pè é máa dá lóhùn. Tó lówó ẹran, ẹ máa wo ewúrẹ́ mi tó bá rówó rẹ̀ tí ń darí bọ̀, yóò ṣe kí ni jàmáà wàhálà sí nílẹ̀ Yorùbá, kódà ẹ̀rí tí ó tẹ̀lé toró ti mà yóò tún jù bélébélé báyìí sí ni bí ẹni tí ń kí pé ẹ káàbọ̀. Wà in lam tafqahu kalamahu, kódà bí ọ̀gbàgbọ́yé tí olówó rẹ̀ ń wí, tẹ́ bá gbọ́ tí a ń bẹ̀ràn míì sọ̀rọ̀, ẹ̀ sì bí èèyàn ni à ń bá wí ni. Nàám, ẹ̀ sì bí èèyàn ni à ń bá wí ni. Bí ọ̀gbọ́ tuma tí a ń wí yé nígbà míì ó ti mọ̀ yí pé ìbáwí ni à ń ṣe fún un. Bí khilafi àhùlà, yàtọ̀ sáwọn wọ̀nyí, àwọn tí Ọlọ́run ọba dá inú wọn, àwọn tó ṣe wípé ìgbọ́ràn wọn, ìrìnà wọn, làákàyè wọn kò ṣe án láǹfààní. Wàlẹ̀ anna dawaba tafqahu ma khuliqat lahu imma bi tab'iha wa imma bi taskhiriha. Walihadha qala ta'ala ulaika kal-an'am bal hum adallu ulaika humul ghafilun. Ọlọ́run ló pònú làwọn wọ̀nyẹn, àti wọn wọ́n pò tí wọn ò lè dá inú rò, ìròrí wọn ò ṣàǹfààní. Ọlọ́run kó fún wa ní etí gbígbọ́, kó fún wa ní àyà gbígbà, kó jẹ́ kí àwọn eríkèé wọ̀nyí kó ṣe aláǹfààní, kó sì jẹ́ ìtọ́sọ́nà fún wa láyé àti lálẹ́ kìyàmù. Walillahi al-asma'ul husna.
ولله الأسماء الحسنى فادعوه بها وذروا الذين يلحدون في أسمائه سيجزون ما كانوا يعملون.
Wa mimman khalaqna.
وممن خلقنا أمة يهدون بالحق وممن خلقنا أمة يهدون بالحق وبه يعدلون.
An Abi Hurayrata radiyallahu anhu qala qala Rasulullahi sallallahu alayhi wa sallam inna lillahi 99 isman mi'atan illa wahida man asaha dakhala aljanna wa huwa witrun yuhibbul witra.
Ìyọ́nú Ọlọ́run kó máa bá ọgbẹ́gbà wọ́rọ̀ wá wípé òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa alihi wa sallam, Ànábì fi yé wa wípé Ọlọ́run ọba, ọba àlékè ọlá adániwáyé, ọba tó ṣẹ̀dá wa, ó kọ 99 ń bẹ fọlọ́run ọba, 101. Gbogbo ẹni tó bá há àwọn orúkọ Ọlọ́run ọba yìí pẹ̀lú ìtumọ̀ rẹ̀, ìyẹn ní pé tó bá fi àwọn orúkọ wọ̀nyí rinlẹ̀ fọlọ́run ọba, bọ́lọ́run ọba ṣe fi rinlẹ̀ fúnra ara rẹ̀, bọ́lọ́run ṣe pera rẹ̀, bọ́lọ́run ọba ṣe kíra rẹ̀, dakhala aljanna, tó dẹ̀ ní ìgbàgbọ́ pẹ̀lú rẹ̀, tó ń ṣe ìmánì pẹ̀lú rẹ̀, yó wà aljanna. Torí pé àwọn orúkọ Ọlọ́run ọba yóò máa jẹ́ kó ọ ní òye pé bọ́lọ́run ọba ṣe rí nì, àwọn àmì Ọlọ́run ọba yóò máa tara àwọn orúkọ Ọlọ́run ọba nìhàn sí ọ. Ọlọ́run ọba, ọba àṣọ ni, ìyẹn ni pé wítìrì lọ́lọ́run ọba, kò ṣeé pín ní déédéé. Ọlọ́run ọba dẹ̀ nífẹ̀ẹ́ ìtọ́ba jẹ́ wítìrì. Thumma liyu'lama anna al-asma al-husna ghayru munhasira fi 99. Tuntun bẹ́ẹ̀ kálí àtún á mọ̀ pé ó kọ Ọlọ́run kò ní gbèdéke pé 99 nìkan náà wá ní o. Àwọn ó kọ Ọlọ́run ọba àti ìròyìn Ọlọ́run ọba ó jù bẹ́ẹ̀ lọ. Àdìsí Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam, èyí tí ó fẹsẹ̀ rinlẹ̀, tí Ànábì sallallahu alayhi wa alihi wa sallam nínú àdúrà rẹ̀ a máa tọrọ nínú àdúrà yẹn wípé ìrẹ Ọlọ́run ọba, mọ̀ ń tọrọ lọ́dọ̀ rẹ bi kulli ismin huwa laka sammayta bihi nafsi. Owó kọ tó fi sọ́ra rẹ mò ń fi ń tọrọ lọ́dọ̀ rẹ. Àbáwọn orúkọ kan tó jẹ́ pé ìwọ Ọlọ́run ọba náà lọ́ọ́ máa, àbí o fi sí inú mà kọ̀kọ́ tiẹ̀ nìkan, àbó tiẹ̀ fi máa ẹnìkan nú àwọn ẹrúsìn rẹ. Ila akhiri du'a. Eléyìí túmọ̀ sí wípé hadisi yìí kò sọ pé gbèdéke 99 náà ló kọ Ọlọ́run ọba subhanahu wa ta'ala. Ó kọ Ọlọ́run ọba èyí tó fẹsẹ̀ rinlẹ̀ nínú ahadis ọpọlọ jantirẹrẹ. Omi náà bẹ nínú àyà Qur'an tí ò sí inú 99 ni. Ọlọ́run ọba ò sì fi gbèdéke sókọ ara rẹ̀, èyí tó fi ma ẹrú rẹ̀ ń bẹ. An Ibn Abbas fi qawlihi ta'ala wa dharu alladhina yulhiduna fi asma'ihi. Ọlọ́run ní àwọn olùtayọ ààlà inú àwọn orúkọ rẹ̀ yìí, Ọlọ́run ní ẹ̀dá ń dá wọn. Àwọn mọ̀lẹ́hìdín, àwọn olùtayọ ààlà ń bi orúkọ Ọlọ́run, wọ́n mú orúkọ Ọlọ́run ó sún mọ́ orúkọ àlìjànú, wọ́n mú orúkọ Ọlọ́run ọba, ọ̀tọ̀ ní bí Ọlọ́run ọba ṣe pera rẹ̀, ọ̀tọ̀ ní bí wọ́n ṣe ń pè é. Èyí ń lọ́dọ̀ tiwọn, òun làwọn mà ní ismullahi al-azam, èyí tó tóbi jù nù, èyí tí wọ́n fọwọ́ ara wọn mú kalẹ̀, yàtọ̀ sí èyí tó fẹsẹ̀ rinlẹ̀ nínú àdìsí Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Ọlọ́run nílùú àwọn báyìí, wọ́n nípìlẹ̀, ìpìlẹ̀ wọn òun náà ní àwọn olùtayọ àlà tí wọ́n fa àwọn orúkọ kan yọ fáwọn òòṣà tiwọn látara orúkọ Ọlọ́run ọba. Bí an ishtaqu Lata min Allah, Láta láti bí Allah, wal Uzza min al-Aziz, láti orúkọ Ọlọ́run ọba tí ń jẹ́ Al-Azizu, wọ́n fa tiẹ̀ náà yọ níbẹ̀. Inú túmọ̀ mi, afáwa Qatada, wọ́n túmọ̀ pé wàdàrú lẹ́dínà yulhiduna fi asma'ihi, wípé yulhiduna yìí, àwọn ni yushrikuna fi asma'ihi, wọ́n fi nǹkan míì kejì Ọlọ́run àwọn orúkọ Ọlọ́run ọba. Àwọn tó ṣe pé tí wọ́n bá kọ orúkọ Ọlọ́run ọba tán, orúkọ Ọlọ́run ọba nìkan ò tó wọn, ó dìgbà wọn bá forúkọ àlìjànú kan kún, ó dìgbà tí wọ́n bá forúkọ màláíkà kan kún, ó dìgbà wọn bá orúkọ ti ànábì Ọlọ́run ọba kan tí wọ́n bá fi kún, ìgbà náà ni ó tó máa jẹ́sẹ́ tí wọ́n kọ́ lẹ̀ pé ọmọ jẹ́. Lára àwọn nǹkan tí Ṣaitan tó ṣe lọ́ṣọ̀ọ́ fún wa, a gbọ́dọ̀ kíyèsára. Inú túmọ̀ mí àwọn mufassirun, wọ́n ní ìlhádù yìí ó ń túmọ̀ sí at-takzib, wípé Fi mí lẹ̀ àwọn tí wọ́n pe ó kò èmi Ọlọ́run ọba nírọ́ dáadáa wọn. Sayujizawna ma kanu ya'malun. Ntí wọ́n ṣe nì wọ́n ń bọ̀ wá kẹsàn-án rẹ̀ wájú àwọn Ọlọ́run lọ́jọ́ àlùkìyámà. Inú ti Yorùbá náà, àkọyọ́ ń bẹ fún Yorùbá níbi ká máa kí Ọlọ́run ọba. Àṣejù pọ̀ ká kí Ọlọ́run títí tí pé a Ọlọ́run ní jẹ́ bẹ́ẹ̀, ọ̀bẹ nìkan jà fọ́gún gbogbo lé mú sókò àbòsí wá kọ́ lélẹ́yìn. Nígbà tí èèyàn ń bẹ èèyàn kan jà tó wá fọ́gún gbogbo lé mú sókè Ọlọ́run lélẹ́yìn. Subhanallah. Ọba ọlọ́wọ́ gbọgbọrọ, ọba oní, ọba aládé iná, ọba subhana ẹ elétí jẹjẹrẹ. Irú náà ṣé èbú wa lélẹ́yìn àbó tí wọ́n lè kìyàn bá náà kó náà gbà nínú àwọn ọkọ̀ Ọlọ́run ọba. A gbọ́dọ̀ kíyè sára àkọyọ ìtayọ àlà níbi orúkọ Ọlọ́run ọba, ó lè sọ ọ̀yàn dẹ́lẹ́bọ látara pé o pe Ọlọ́run ọba ní ntọ́lọ́run ọba ọ̀sọ́ra rẹ̀, o pe Ọlọ́run ọba, o kí Ọlọ́run ọba pẹ̀lú òkè tí èso òkè rẹ̀, ó lè sọ ọ̀yàn di kèfèrí. So látara àwọn orúkọ Ọlọ́run ọba àtàwọn àròyìn Ọlọ́run ọba, èyí tọ́lọ́run fi rinlẹ̀ fúnra rẹ̀ ó di túláàsì ká fi rinlẹ̀ fún. Èyí tọ́lọ́run ọba àlékè ọlá sì mú jìnnà ó di túláàsì ká mú jìnnà sí. A gbọ́dọ̀ fi nǹkan kan kí Ọlọ́run ọba, a gbọ́dọ̀ fi nǹkan kan ròyìn Ọlọ́run ọba lẹ́yìn tọ́lọ́run fi ròyìn ara rẹ̀ àti tí òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wa alihi wasallam tó fi ròyìn Ọlọ́run ọba. Tó bá ti yẹ lẹ́yìn eléyìí báyìí, ìtayọ àlà lélẹ́yìn. Ọlọ́run dẹ̀ ní gbogbo àwọn olùtayọ àlà níbi ó kọ èmi Ọlọ́run ọba, Ọlọ́run ní sayujizawna ma kanu ya'malun. Wa mimman khalaqna, Ọlọ́run ní nínú àwọn ẹ̀dá tá a dá ba'dul umma, ìyẹn ni pé apá kan nínú àwọn àlùmà, àwọn tí wọ́n ti ṣáájú. Àwọn olùmọ̀ wọ́n ní inú àwọn tí wọ́n tún bẹ ní ìsìn náà ni ummatun qa'imatun, wọ́n ní àwọn ìjọ kan bẹ, àwọn tí wọ́n dúró déédéé bil haqqi qawlan wa amalan, tọ́já sí wípé àtọ̀rọ̀ wọn àtiṣẹ́ wọn gbogbo ẹ̀ gúnrégé, wọ́n ń ṣiṣẹ́ pẹ̀lú tọ́lọ́run ọba sọ̀kalẹ̀, òdodo wọn wọ́n fi rinlẹ̀. Yahduna bil haqq, wọ́n dẹ̀ ń fi àwọn èèyàn mọ̀nà, wọ́n ń tọ́ àwọn èèyàn sọ́nà pẹ̀lú òdodo yìí báyìí. Yaqulunahu wa yad'una ilayhi, wọ́n ń wí ní wíwí jáde òdodo lẹ́ẹ̀bà lọ́dọ̀ wọn, wọ́n dẹ̀ ń pèpè síbi orí òdodo yìí. Wa bihi ya'dilun, pẹ̀lú òdodo yìí náà ní àdẹ̀ fi ń ṣiṣẹ́, yàní ya'maluna wa yahdun. Wa qad ja'a fil athari anna al-murada bi hadhihi al-umma al-mazkura fil aya hiya hadhihi al-ummatu muhammadiyya. Inú athar ọwọ́ ayé wípé inú àyà yìí, àwọn tí Ọlọ́run bá ròyìn, àwọn umma yìí, àwọn náà ní al-umma tànàbí wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Gẹ́lẹ́ bí àdàdúró níbí nítorí àwọn àlejò tí a ní, a ní bùkátà nítorí ìsopọ̀ ìjẹ́ ọmọ àyà nínú Ìsìláàmù tí ó kó wa jọ, yàtọ̀ sí pé èdè ẹ̀rí pé omi tá à ń sọ yìí nìsín, wọ́n kàn ń wọ́n ń gbọ́ ní gbàtígbàtí dáadáa máa má lákàlà tó òun ti dára lé lọ́rọ̀ ti jẹ kà ní ìsìn. A za mu ajiye karatu a nan kasancewa ga baƙi waɗanda muna ta shauƙin ganin su tun barancan, kuma muna godiya ga Allah subhanahu wa ta'ala wanda ya kawo mana su, ga shugaban majalisar malamai ta wannan local government Zaria, a Sheikh Dr. Nuruddin Dambo, ga babban malaminmu a Sheikh Dr. Shu'aibu Rabi hafizahullah wa ra'a, ga a Sheikh Qasim Alqari, ga a Sheikh Dalhat Za mu aje karatu a nan don dai a mu saurari a kalimatin nafi'a kafiya shafiya daga bakunan maluma. Muna roƙon Allah subhanahu wataala ya dace da mu, ya karɓi ayyukanmu. Ahlan bikum wa sahlan. Zan kira Malam Alhatu zai gabatar da abubuwan da za a yi, insha Allah.
أعوذ بالله، بسم الله